Gbọ́ ẹ̀sìn yé, ẹ gbọ́ Ìsìláàmù yé. Ànábì tọ́lọ́run rán sí wa, ó ní la yu'minu ahadukum, ẹnìkan kò létí ìdolùgbàgbọ́ òdodo, hatta yakuna hawahu taba'an lima ji'tu bihi, tó fi jẹ́ pé ní gbogbo ohun tí ó jẹ́fẹ̀ẹ́ ẹnu rẹ̀, gbogbo ohun tó ní nífẹ̀ẹ́ ẹnu, gbogbo ṣètọ́nù ayé rẹ̀ yẹn, yóò ju gbogbo ẹ̀ lẹ̀, taba'an, tí ó máa fi tẹ̀lé lima ji'tu bihi, tẹ̀mí ànábì mú wa. Kò síbi, kò sẹ́ẹ̀dì kankan tó sọ yìí pé ní yóò máa fi tẹ̀lé ní tí Abdul Qadir bá mú wa, àbí yóò máa fi tẹ̀lé ní táwọn àgbàfà kan bá mú wa. Taba'an lima ji'tu bihi, ibi ànábì dúró sí làwọn ń pè yín sí, kì í ṣe ibi ṣéwù kan dúró sí. Irú orin tó dá wàhálà lẹ́ nísìn, ṣé ẹnìkan ṣéwù kan lọ́kọ́ kò sọ́ di dandan fún gbogbo aká ní bìlífù nú ẹ. Ẹ wá ń sọ pé ní musalahatu sùfíyà ni àkíwá lọ́kàn tiwa sí gbogbo àwọn aláta náà ni gbogbo wọn ó jẹ wọn máa gbọ́ musalahatu sùfíyà yìí. Àní ẹ ló kódà wọ́n ń sọ nǹkan kan nu fídíò yẹn, máa wò pé wọ́n ní ẹ PhD tí Dr. Tọ́lá gbà wọn, àwọn dáùtù gbígbà rẹ̀. PhD táyìn gangan gbà, ara ayé gan dáùtù PhD ọwọ́ yín torí pé kò sàǹfààní. Àtìrú yín bá wà ní PhD holder tẹ́ ẹ ní lọ́wọ́ tí Islam ọ̀wá yé yín débi pé ẹ mọ̀ yí pé ní ìsìgọ́sà ní kéèyàn ó ṣe ya Rasulallah tẹ́ ẹ gbọ́ yé dì sí i, wà lẹ́ẹ̀ ṣeré lọ gbogbo bí tẹ́ ẹ ti lọ gba PhD ní UI. Ní Dr. Tọ́lá ti gba PhD wọn, UI nìbàdàn bíi University of Ibadan. Kò sínú yunifásitì tí a máa fi ojú rẹ̀ gbolẹ̀, kò sínú yunifásitì tí a máa sọ yí pé ní wọ́n rún mọ́. Ẹ máa bọ̀, ẹ wá ṣe findings ń bẹ̀. Dr. Tọ́lé tún wá sọ ọmọ Ìbàdàn tá a sọ pé wọ́n fojú ọmọ Ìbàdàn, wọ́n fi wò ó gẹ́gẹ́ bí àwọn ìlú míì ṣe lè wà tẹ́lẹ̀ ní à ọmọ wa náà ni, ọmọ wa náà ni, kò sí ń bẹ̀. PhD ní UI, University of Ibadan, wàláì ọ̀nà tẹ́ ẹ tún gbà sọ yẹn, ẹ fi ń kéré UI tí wọ́n ń bàdàn ni. Kò sínú yunifásitì tó kéré. Sọ̀tọ́ báyìí pẹ́ yìí ń fi ojú bí yunifásitì tọ̀dọ̀ tí yín tẹ́ ẹ ti ń gba PhD ṣe rí, tẹ́ bá fi ń wo àwọn yunifásitì yòókù, ẹ ti gbé gbági, kìí ṣe bí UI ń bì. Ẹ ń bá láyà kọ́ wá wọ̀ náà ń pè ní University of Ibadan bì. Aláwọn senior tí wọ́n ń ṣe lọ́ọ̀ lọ́wọ́ ń bẹ̀ bí alimudiru ajígini, ẹ̀bí wọn léèrè pé sọ̀rọ̀ ọ̀rùn, ẹ̀bí wọn léèrè. Ẹ wá ní ẹ wọ́n sọ pé kinní kan ni wọ́n náà ṣe, Arabic lèmi náà sì ṣe, káwájọ wájọ tẹ́lẹ̀, kí lẹ́jọ́ ń tẹ́lẹ̀? Ẹ̀ náà ti ń bẹ lọ́dọ̀ yín, ká náà ti ń bẹ lọ́dọ̀ wọn ni, kí lẹ́jọ́ ń tẹ́lẹ̀? Ẹmú halkọ̀ kan wá nu àwọn àlàkọ́ tí yín tẹ́ ẹ ti ṣàlàyé orin gangan fún àwọn ọmọ tí ń tẹ̀lé yín rí. Àwa rẹ̀ nìkan tó ta yín jí, ẹ wà fò jáde, ẹ fò jáde. Kírú àwọn yẹ̀sàlúnákà náà wá ká máa sọ̀rọ̀ ẹ̀sìn, kírú àwọn yẹ̀sàlúnákà olórin káwọn náà wá máa láwọn ń sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé náà kàn máa rùn yẹn pé kí lẹ sọ Islam lẹ Yorùbá dìgan. Yẹ̀sàlúnákà tó ṣe yí pé ọwọ́ stúdíò kò lè ṣe yàtọ̀ láàrin alhalfu bigairillah walhalfu billah. Ọwọ́ nù stúdíò yín sọ pé wà ṣàmùsí wà dùháhá tọ́lọ̀ bá ní rántí, wal qamari dha talaha wà nahari dha jallaha wal layli dha yagisaha. Ẹ ṣe pé ìbúra nu tọ́ba dẹ́dà fi búra tó jẹ́ kọ́lọ̀ nìkan ló ní kápá àti firú nǹkan bẹ́ẹ̀ búra. Nígbà tí ó wàá parí ntọ́ fẹ́ sọ, òní àná hakọ́n màríkàzí ntọ́ fẹ́ fàyọ náà nu o. Ẹ dákun, sẹ̀ǹpá ní àlìmúksámù àlìmúksámù àlè yìí níta fẹ́ búra lé lórí, àwọn àfáà gbé ọ̀rọ̀ kalẹ̀ lórí pé tá a bá fẹ́ búra, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe pé ní ó pàtàkì. Ta ló bí léèrè pé ṣé márkàsí ni àbí kìí ṣe márkàsí? Ó sì wọnú stúdíò, ọkọrin náà jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fò jáde nísìn, fídíò wo lẹ ṣe tẹ́ ẹ fi dá lẹ́kùn pé má sọ̀rọ̀ ẹ̀ mọ́, pé man halafa bi ghayri Allah faqad ashraka.